Ẹni tó mójútó ilé ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, olóògbé Muhammadu Buhari, èèyàn Hamisu Aro, ó mà ti tú àṣírí ńlá nípa ibi tí wọ́n sin Buhari sí àti nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀, pẹ̀lú bí wọ́n ṣe tún ti tún ibi tí wọ́n sìnkú Muhammadu Buhari tán tún ibẹ̀ ṣe, tó sì jẹ́ pé ibẹ̀ níṣe ni ó ń rẹwà bí ìgbà tí wọ́n bá kọ́ ilé tuntun fún èèyàn láti máa gbé. Ẹ rántí pé nínú ọdún tí a wà yìí, ìyẹn oṣù keje ọdún yìí, ìní erinwó tí àjànàkú tó máa sùn bí òkè nígbà tí Muhammadu Buhari tó ṣe ìjọba ológun orílẹ̀-èdè yìí láti ọjọ́ 1 nínú oṣù kìíní ọdún 1984 sí ọjọ́ 27 ní oṣù kẹjọ ọdún 1985, tó ṣe ìjọba ológun ìyẹn olórí orílẹ̀-èdè yìí nínú aṣọ sójà, tó wá ṣe ìjọba alágbádá láàrin ọdún 2015 sọ́dún 2023, iná máa kú lójijì sí ní ẹni ọdún 83. Èèyàn pé ikú òjijì ní ikú ẹ̀ jẹ́ fáwọn èèyàn nítorí pé wọ́n lérò ẹ̀ sí ilé ìwòsàn kan tí wọ́n ń pè ní London Clinic, èyí tó wà ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom, tó sì jẹ́ pé lẹ́yìn ọjọ́ 2 tí bàbá náà kú, ìní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìlú rán igbákejì ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, láti lọ síwájú àwọn ìgbìmọ̀ tí yóò gbé òkú Buhari padà wá fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìlú ló sì gba pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Katsina tí Buhari jẹ́ ọmọ bẹ̀ inú gbàbẹ̀ lọ tó lọ dúró de òkú Buhari, tó sì jẹ́ pé ọwọ́ rẹ̀ ló fi tẹ́wọ́ gba òkú náà. Tinubu ò dúró sórí eléyìí, ó tún tẹ̀lé òkú Buhari dé ilé ẹ̀ tó wà ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina. Bẹ́ẹ̀ ló jókòó di aago 6 ìrọ̀lẹ́ kù ìṣẹ́jú 10 tán sìnkú Buhari tán da yẹ̀pẹ̀ bò mọ́lẹ̀. Bákan náà, lẹ́yìn ìgbà náà, Tinubu ó tún ṣẹ̀yẹ fún Buhari, ó sọ iléèwé gíga ti ìjọba àpapọ̀ tó wà ní ìlú Maiduguri ní University of Maiduguri, UNIMAID, ó sọ lórúkọ Buhari. Bẹ́ẹ̀ ló tún ṣe ìjókòó pàtàkì, ìyẹn Federal Executive Council meeting, ó ṣe é fún Buhari níbi táwọn ọmọ Buhari tí wọ́n ti wà ní ìjókòó. Ṣá o, pẹ̀lú ibi tí wọ́n sin Buhari sí, báwọn olóṣèlú bá ṣe ń ya lọ síbẹ̀ ní ìlú Daura, tí wọ́n lọ ń wo bẹ̀, tí wọ́n tún lọ ń ṣe àdúrà, níṣe ni ọ̀pọ̀ èèyàn rí àwọn àwòrán ibi tí wọ́n sìnkú Buhari sí tó ti túnbẹ̀ ṣe, tó ti kọ́ bí ilé, tó ti ṣe tó rẹwà gidigidi. Àsìkò tí gómìnà Dikko Radda ti ìpínlẹ̀ Katsina tó ṣàbẹ̀wò síbẹ̀ lọ́sẹ̀ yìí láti lọ wo bẹ̀ àti láti ṣàdúrà fún òkú Buhari pé kí Ọlọ́run Allah kó tẹ sáfẹ́fẹ́ rere kó sì ṣàforíjì ẹ̀ṣẹ̀, ìní àwọn èèyàn ìní wọ́n rí i pé wọ́n ti tún ibẹ̀ ṣe, àyípadà sì ti bá a. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, Hamisu Aro tó ń ṣàmójútó ilé Buhari jẹ́ kó di mọ̀ wípé nítorí ètò ààbò ìpínlẹ̀ Katsina, pàápàá ti ìlú Daura, inú jẹ́ káwọn ṣe ọgbà yíbi tán sin Buhari ká, àti wípé eléyìí yóò tún jẹ́ kí àwọn èèyàn kan wọ́n lè máa débẹ̀ bó ṣe wù wọ́n, tó jẹ́ pé níbi ẹnu ọ̀nà ìyún géètì tán ṣe síbẹ̀ ni wọ́n yóò ti máa wò, tí wọ́n yóò sì ti máa ṣàdúrà gẹ́gẹ́ bó ṣe rí tí gómìnà Dikko Radda ṣe. Bẹ́ẹ̀ ni Hamisu Aro tó jẹ́ kó di mọ̀ pé yàtọ̀ tó jẹ́ káwọn ṣe àtúnṣe náà, káwọn kọ́ ọgbà yìí ibi tán sin Buhari ká, wọ́n láwọn kan ló ń gbé òdòdó, èèyàn fúláwà, sórí ibi tí wọ́n sìnkú ẹ̀ sí gẹ́gẹ́ báwọn kan ṣe máa ń ṣe. Ṣùgbọ́n lélẹ́yìí ó ló tako ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ò fààyè gbà á, ó lẹ́sìn ìgbàlódé ló fààyè gbà á. Ó lélẹ́yìí ìlú jẹ́ kí àwọn kó àwọn fúláwà náà kúrò ńbẹ̀, káwọn sì ṣe ọgbà yìí ibi tí wọ́n sìnkú ẹ̀ sí ká, tó sì ní ìdí èyí o, òun gan ló fa nǹkan tí àwọn èèyàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rí lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí.